Lówó àbí yóò ní ọlọ́rọ̀ ayérayé. Mo sọ, ṣùgbọ́n mo sọ fún pé tó gun ọ̀tọ̀ bá jẹ́ 10, ó sì ti kó kẹyọ̀ kan àbí kó tán.
Ibi tẹ́lẹ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ jọ náà ni pé ẹni tó gbóǹtàn bá jẹ́ 10, ẹni kò fọkàn sí fún kéré tán, ìdajì ó ti kọ́kọ́ kúrò mẹ́.
Yóò sì máa rí ilé ayé rẹ̀ sí. Ṣé wàá rí bẹ́ẹ̀ ni ọṣẹ àwọn ẹ̀bẹ̀ àgbà yìí náà rí. Ọṣẹ àwọn ẹ̀bẹ̀ àgbà ó dá gidigidi. Ọṣẹ àwọn bàbá wa ni, kì í ṣe pé irọ́ o, kì í ṣe irọ́ o. Ṣé ẹ ti gbọ́?
Ó wà bí ọ sọ wà bí.
Ó ní.
Ẹ jẹ́ wò.
Ọṣẹ òní.
Ókè, mo ti rí. Ẹ bá ẹ kọ́ bá gbé sókè.
Ó ní.
So àwọn tó bá ti ń lọ ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà ni.
Ẹ̀bẹ̀ àwọn àgbà ni.
Gbogbo àjò téèyàn bá lọ ṣe níbikíbi.
Tẹ́nìkan bá ní gbọ́lọ́wọ́ bó ṣe wà yìí tó ti yẹ yín, ìyẹn lè ọdún kan, ìyẹn lè má lò tán.
Yóò kàn máa lò díẹ̀ díẹ̀ ni.
Ẹ jẹ́ kí n tún parọ́ kan fún yín. Ṣé ẹ lọ́sẹ̀ tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi lọ́wọ́ mi, téèyàn bá ní lọ́wọ́ níwájú Ọlọ́run tó dá mi tó ní mí ń gbé Elédùmarè, téèyàn bá ní lọ́wọ́, tẹ́ bá bù tẹ́ fẹ́ lọ fi wẹ̀, tí ẹni ibi bá ń gbé nú ilé nú ọgbà tẹ́ ń gbé, tẹ́ mọ̀ bẹ́yìn lọ léwẹ̀ tí yín ni.
Jẹ́jẹ́.
Ní jẹ́jẹ́. Tẹ́ni ibi bá ń gbénú ilé tẹ́ ń gbé ní alẹ́ ẹjọ́ náà, yóò kúkú lé yín. Tá a bá ń ṣe lọ́wọ́, tá a kàn ń ṣe lọ́wọ́ lásán, tó bá kúkú díẹ̀ ká parí rẹ̀, gbogbo àwọn tó jẹ́ àwọn ẹni ibi, àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn alágbára burúkú tó bá wà ní agbègbè tá à ń gbé ní kìlómítà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan síbẹ̀, lásìkò tá a bá fẹ́ parí rẹ̀, ń kálukú wọn jáde kó lé.
Ó lágbára tó bẹ́ẹ̀.
Gbogbo wọn jáde kó lé.
Bàbá bá ń pè nọ́mbà yìí ká máa ní jìnnà. Mo rí pé ẹ ti kọ́ lẹ́ẹ̀kan bọ̀ tẹ́ bá mi pè sí.
Nọ́mbà mi 09060300508.
Ẹ tún pè sá.
09060300508.
Bàbá, ẹja tuntun nọ́mbà yẹn oṣù kẹ́rin tẹ́ máa pè nọ́mbà yẹn.
09060300508.
508. Ẹja pè for the last time.
090.
Ẹ má gbàgbé +234, gbogbo ẹ̀yìn yẹn wá, +234 90 60
300 508.
Ẹja tó pè lẹ́ẹ̀kan sí +234 90 60
300 508.
Ọṣẹ tí ẹ sọ yìí, ẹ̀bẹ̀ àwọn àgbà ni.
Ẹ̀bẹ̀ àwọn àgbà ni. Téèyàn bá ti ní ẹ̀bẹ̀ àwọn àgbà, tí àwọn àgbàlagbà bá ti yọ́nú sí yàn, gbogbo ohun téèyàn bá ń dáwọ́ lé.
Ó jẹ́ ògùn ni, ó jẹ́ àdúrà ni, ó jẹ́ Nìkẹ́, ó jẹ́ nítẹ̀ ni.
Bójú ògùn ló máa ń ṣe, kò sí eléyìí tó ṣe délé ò gbà.
Kọ́ṣà Kọ́ṣẹ́ àkọ́kọ́ ní ẹ̀bẹ̀.
tó bá ti ba tèèyàn jẹ́. Mọ́tẹ́ kọ́kọ́ ní ẹ̀bẹ̀ àwọn àgbà bẹ́ẹ̀ lọ́wọ́ Bẹ́ẹ̀ lọ́wọ́ fowó iyebíye tó lọ́ọ́ fi soso lẹ̀, tó lọ́ọ́ fi so wúro, táwọn àgbààgbà yọ́nú sí, ó kàn lọ sun owó ná lásán ni.
Ẹ tó bá nà sókè náà.
Bẹ́ẹ̀ bá gbọ́jà kalẹ̀, táwọn àgbàlagbà bá yọ́nú tó ń tọ̀hún, wọ́n máa kọjá wájú ń tọ̀hún ni. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ ẹ̀rẹ́ lómi tí ẹ̀rọ obìnrin tí ó da, tí ó rẹwà ní, tí ó sì ní rọ́pìn pé ẹlòmíín wà bẹ́ẹ̀, ó lè dáwọn àgbàlagbà táwọn yìí ni. Sotí ó pọ̀ bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ. Ọkùnrin mi náà ń bẹ tó dáa, tó ní gbogbo dẹ́dà ní láyé, tí ó sì lóbi ńlé, yóò wá máa lọ sògùn kóhùn oróbìn fẹ́ kọ̀ papọ̀ mọ́ra wọn.
Bàbá, ẹ bá tún nọ́mbà ìpínlẹ̀ kan sí sà.
09060300508.
Ẹjá tó pè.
090.
090 +234 90 60 300
508.
508.
Bẹ́ẹ̀ni.
Tó nọ́mbà bàbá nìyẹn. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà. Gbogbo ẹ̀yin fásitì wa, ọ̀nà yín á là o, ẹ ní rí bànújẹ́ o. Ẹ bi bàbá léèrè, ẹ pè wọ́n nípa ọṣẹ yẹn, ẹ tún bi wọ́n léèrè ẹ̀kúnrẹ́rẹ́. Bàbá wa já bọ́ sórí ọ̀rọ̀ Mohbad. Ìyá Mohbad àti bàbá Mohbad, ohun wọn ò ṣọ̀kan. Bàbá ń béèrè pé òun fẹ́ mọ ikú tó pa ọmọ òun. Ìyá ní òun ò nídìí ikú tó pọ̀ mọ́ tòun. Ó ní tóun fẹ́ ni pé kán lọ sin ọmọ. Bàbá, kílẹ̀ lè bá wa sọ sílẹ̀? Bàbá dúró báyìí, ó ní kú tó pọ̀ ọmọ òun fẹ́ mọ̀. Ìyá tó bí Mohbad àti ìyàwó Mohbad, àwọn làwọn ò fẹ́ mọ kú tó pa, àwọn fẹ́ lọ sí. Ẹ bá wa fojú àgbà wo ọ̀rọ̀ yìí sà.
Ẹ ṣeun. Ṣe rí, tábánikà wò bí ọ̀rọ̀ yìí ṣe rí, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bara jẹ́. Ọlọ́mọ jẹ́ ká yóò gbọmọ lọ́wọ́ wa lójijì.
Àmín, àmín.
Tó ti yé yín ṣe rí ìmọ̀ràn tèmi ní àti bẹ́ẹ̀ mi ti fojú wò ó pé tó bá tiẹ̀ jẹ́ wọn ń kọ́ lótìtọ́ àtòdodo, bàbá tó ní òun fẹ́ mọ kú tó pọ̀ mọ́ òun, òun náà Ẹni gbogbo ayé wà.
Ẹ̀yin ẹni gbogbo ayé wa o. Ẹni tí òun ni gbogbo ayé ń tẹ̀lé o.
Bẹ́ẹ̀ ni, pé kò sí bẹ́ẹ̀ yẹn ó sì bí ọmọ tó rú ọmọ báwọn tí ó kàn wá téèyàn sì jọ máa gbé tí wọ́n wàá pa tí wọn ò ní mọ bí ikú rẹ̀ ṣe jẹ́.
Ah, ẹ ṣeun.
Ó yẹ kí bàbá tó lóun fẹ́ mọ̀ mi ò bá wí o. Ó yẹ kí bàbá tó fẹ́ mọ̀ ó mọ kú tó pọ̀ mọ́ bó jẹ́ mi náà lọ́mọdé ọmọ wọn kú.
Ọlọ́run jẹ́ mú.
Èyí ó mọ kú tó pọ̀ mọ́ èèyàn béèyàn bá ń sin jánu lé.
Tájẹ́ ìkú.
Téèyàn wá bá jẹ́ èèyàn, téèyàn ò ní wádìí ẹni tó pa láti wá kó ní èèyàn tìyá náà ti ń sọ, òun náà ń ta, òun náà ń tàbí bó ṣe yé òun sínú.
Ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ yẹn ti ní àríyànjiyàn, wọ́n ní Mohbad àtìyàwó ẹ̀, ìjà ńlá ṣẹlẹ̀ láàrin wọn. Ìyàwó oníkan lọ sí ni, ìyá náà bá tún lẹ̀dí àkókò.
Tí wọ́n bá ti sin.
Bó o la ṣe fẹ́.
Ẹ gbọ́ yóò bá ní ẹni tó bá ti kú ìbára rẹ̀ rojọ́. Òkú tó bá ti kú kò sẹ́jọ́ lórí ẹ̀ mọ́.
Kò sẹ́jọ́ lórí ẹ̀ mọ́.
Tí wọ́n bá fi lè sin ọmọ ṣẹ́ ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wojú mi dáadáa, tí wọ́n bá fi lè sin, kò sẹ́jọ́ kankan mọ́ nù.
Etí bàbá ẹ̀ etí a ìfà bàbá.
Sẹ́jọ́ kankan mọ́. Àfi kí wọ́n Kí wọ́n wádìí ikú tó pa kó tó di pé wọ́n bá ìsìnkú rẹ̀ pẹ́rẹ́, ẹjọ́ ti Wo torí ará ọ̀run ò ní bára yé rojọ́ o.
Ọlọ́run jẹ pẹ́. Ẹjọ́ parí. Àárọ̀ àwọn ìbára ayé rojọ́.
Ṣé wọ́n lọ jí kó wọ́n máa rojọ́ ni?
Bàbá, ẹgbọ́n, tí wọ́n bá rò òkú, ṣé ẹni tó bá lọ́wọ́ nínú ikú òkú, ó lè ṣe oògùn tí wọ́n tún fi máa ń dìfẹ́ǹdì ríró? Ó dàbí pé
Kò lè ṣoògùn o. Irọ́ làwọn yẹn tó bá jẹ́ pé ríró dáadáa ni, ẹ má tiẹ̀ rìn jìnnà. Rìn jìnnà. Ọlọ́run.
Bóyá ẹnìkan ó lọ́wọ́ nínú ikú ẹnìkan sìn, wọ́n wá lọ rókù yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé a tún lè rí olóògùn tí ó tún ṣe?
Pé fọkàn rẹ balẹ̀.
Tó bá ti rókù ní wá bá o.
Yóò wá bá o.
Tó bá jẹ́ ríró ojú
Tó bá jẹ́ ríró bí adá bí wọ́n ṣe ń ròyàn, yóò wá bá.
Kò sóògùn tó fi lè dìfẹ́ǹdà rẹ̀.
Àti pé ká má rìn jìnnà, ọmọ yẹn fúnra rẹ̀ yóò mú àwọn tó pa. Ẹ wo ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ, gbogbo àgbáyé, gbogbo ẹ̀dìmọ́wọ́ sí lónìí o. Kọ́dún yìí tó dé lájì, ẹ lọ dìmọ́. Ọlọ́run ní èmi kọ́ o. Kọ́dún yìí tó dé lájì, ẹ rí i pé àdánwò ó dé bá gbogbo àwọn tó pa.
Tó pa Mohbad, kọ́dún yìí tó dé dajì.
Tó pa Mohbad. Ẹ lọ kọ́ sílẹ̀.
Ẹni àdánwò yóò dé bá gbogbo àwọn tó pa Mohbad.
Àdánwò tí ó wà dé bá wọn kì í ṣàdánwò kọ̀rọ̀.
Ẹni kọ́dún yìí kó tó dé dajì.
Kì í ṣàdánwò kọ̀rọ̀, àdánwò gbangba ni.
Yóò dé bá Àwọn tó pa Mohbad.
gbogbo àwọn tó pa. Torí gbogbo tó sápamọ́ sí èèyàn wò sọ́lọ́run. Pé mi nígbàgbọ́ wípé kó tó tó kò tí ì lè tó bẹ́ẹ̀.
Kọ́dún tó dé dajì.
Tí wọn ò tí ì dájọ́ kankan tí bàbá ń sọ pé ẹdájọ́ ẹdájọ́, ẹjọ́ yẹn ó dára rẹ̀ kó tó tó gbà tí mo sọ yẹn.
Kó tó di dajì ọdún yìí, àdánwò dé bá àwọn tó pa Mohbad.
Àdánwò tí ó wàá dé kì í ṣe àdánwò kọ̀rọ̀. Ẹ gbọ́ Yorùbá mi, gbádánwò kọ̀rọ̀.
Ok, ẹ tún ní kò ń ṣe àdánwò kọ̀rọ̀.
Àdánwò tí ó dé tí gbogbo àgbá ńlá yóò mọ̀ ni bí ẹ̀yìn àṣelágbá tí ó jẹ gba àdánwò tí ò ní ṣe dọ́gbọ́n sí.
Tí ò ní ṣe dọ́gbọ́n sí.
Ṣe bò àwọn tí àwa lérò, ẹlòmíì téèyàn ò lérò ń bẹ́nu rẹ̀, téèyàn ò tiẹ̀ lè fọkàn sí gbà.
Pé ó lè lọ́wọ́ nínú ikú Mohbad yẹn.
Lọ́wọ́ nù rẹ̀.
Ìyẹn nínú ikú Mohbad, mo fẹ́ ká bọ̀ fi ti Mohbad là kẹ́lẹ̀ mọ́ tẹ́ntà ń sọ.
Ikú Mohbad.
Ok.
Èèyàn wá rí wípé ayé le, ayé le, bàbá èèyàn ló burú jù.
Pé àṣírí wọn máa tú ní gbangba.
Ẹ lọ kọ sílẹ̀. Mi ìparọ́ o, bọ̀ mo ṣe sọ pé bàbá mi tó pé ọdún yìí ó dà sí méjì, ẹ lọ kọ́lẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, jẹ́ pé kò sọ lọ́pọ̀ tí ẹ gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀.
Àdánwò gbangba lórí pé.
Ọlọ́run náà tó ní kò ní ẹlẹ́sìn òní lọ́lá jìyà. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Ọlọ́run sì ní lọ tí ò ní ṣẹ, yóò ṣẹ.
Yóò ṣe.
Dandan ni.
Bàbá ẹ mẹ́jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, ẹjẹ́ tó padà sórí ọ̀rọ̀ kan tá à ń sọ lẹ́ẹ̀kan nípa ọṣẹ kan tẹ́lẹ̀ fẹ́ ṣàlàyé fún wa. Ẹ̀ ń sọ kankan lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀ṣe àwọn iṣẹ́ ìwádìí.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀ ti mọ àṣírí tí kì í jẹ́ kó oògùn ṣiṣẹ́ lára ẹlòmíì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni lára nǹkan tí kì í jẹ́ kó oògùn ṣiṣẹ́, ẹni àwọn kan bẹ̀ tó ń pè ní àgbà.
Bẹ́ẹ̀ni.
Bàbá, wọn wo náà ń pè lágbà?
Ṣé láwọn tí wọ́n ń pè lágbà, kò sínú ibi, kò síbi tí wọn ò sí. Kò sínú ibi tí wọn ò sí. Ẹ mọ gbọ́, ẹni bá sọ fún yín pé kò sájẹ, irọ́ ló ń tọ̀ ń pàjẹ́ ń bẹ́ o. Torí nígbà tó rí pé ọ̀làjú dé nísìnyí, tẹ́ ń gbọ́ táwọn wo kíní, táwọn wo lórí kíní nísìnyí, ẹlòmíì ní ó lè nígbà tá àgbàlagbà darúgbó, kíní kan lè bó pè pé tí èèyàn bá ti darúgbó yóò máa wí kàtàkàtà. Irọ́ ni, àjẹ́ ń bẹ́ o, àjẹ́ ọmọdé ń bẹ́ o, tí èso arúgbó o. Àjẹ́ ọmọdé, ọmọdé a máa jájẹ́, ìyá ẹlòmíì a máa gbé fún ẹlòmíì ń bẹ́ nù ẹlòmíì táyọ̀ fi parẹ́ tí ò lè kó nù ràn wọn.
Ẹ wá ń sọ̀rọ̀ nípa ọṣẹ kan tí wọ́n fi bẹ àwọn àgbà.
Ọṣẹ yẹn, iṣẹ́ wo ló ṣe?
Ọṣẹ tá à ń wí náà ni ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà. Ní tá à ń pè lẹ́bẹ̀ àwọn àgbà ni pé téèyàn bá ti ń lu ọṣẹ ẹ̀bẹ̀ àgbàlagbà yìí, tó bá jẹ́ pé nǹkan kan lèèyàn ń lò tẹ́lẹ̀ tó ti fowó ṣe, tó ti rí bí
Tó jẹ́ oògùn tí ò ṣiṣẹ́.
tó fẹ́ lọ rèé jù dànù.
Òkè tó rò pé kò ṣiṣẹ́.
Ọwọ́ ẹsẹ̀ yìí náà kó wá wò.
Ìtẹ̀ sọ ni pé ẹ ń bá fẹ́ ṣe oògùn, kó kọ́kọ́ lọ wẹ ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà.
Kó lọ ọṣẹ ẹ̀bẹ̀
Mo wá rí pé ẹ fi kiri kan kún ẹni tó bá ti ń wẹ ọṣẹ yẹn lọ́wọ́, ẹni kan máa sọ nǹkan tí wọ́n bá fẹ́.
Bá ti ń wẹ ọṣẹ yẹn lọ́wọ́, ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà yẹn fún wa máa tọrọ tó bá fẹ́. Kí ìṣàwùjọ wọn tọrọ pé gbogbo téèyàn bá fẹ́, bóyá nǹkan kan lèèyàn ń wá tí ò tí tó yàn lọ́wọ́, bóyá èèyàn fẹ́ gba nǹkan kan nílé ìjọba tí ò tó yàn lọ́wọ́, bóyá èèyàn fẹ́ gbaṣẹ́ kan ní téèyàn ti gbìyànjú gbìyànjú tí ò tó yàn lọ́wọ́, téèyàn bá ti ń wẹsẹ̀ ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà yẹn, kó máa bẹ lọ́wọ́, kó sì máa bẹ àwọn àgbà.
Ó túmọ̀ sí pé kéèyàn tó ṣoògùn, kó tó ṣohunkóhun, ó yẹ kó ní ọṣẹ ẹ̀bẹ̀ tó fi ń bẹ àwọn àgbà lọ́wọ́.
Ó ní ọṣẹ tí wọ́n fi ń bẹ àwọn àgbàlagbà lọ́wọ́.
Téèyàn bá ti bẹ àwọn àgbà, gbogbo oògùn àbí àdúrà tó ń tàn bá ti ṣe, ọ̀nà ó là ní.
Ayé yìí ó lójútùú. Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Ẹ tó bá mi mọ́ṣẹ́ yẹn sókè náà.
Ọṣẹ náà rèé.
Bó ṣe kéré tó yìí.
Kò jù bá ń lọ. Àní tí mo bá tẹ bá bù lọ́wọ́ tẹ fẹ́ lọ wẹ̀, téèyàn bí bá ń bẹ lé yín sẹ́ tó jálágbára burúkú kan. Eléyìí tó wà lọ́wọ́ mi yìí, ẹ jẹ́ ń gbé fún kẹ́ ló kẹ́ wá sọ fún àwọn èèyàn bóyá lọ́ọ́ mo pa ọ̀ ẹni tó bá rà kó pè yín tí mo bá parọ́. Téèyàn bá ní tẹ́gbẹ́nu lé téèyàn ń gbé, bóyá mi rè mẹ́mbẹ́ bí ẹlẹ́gbẹ́ òkú.
Àbí ládùúgbò kan téèyàn máa ń gbé.
Téèyàn ń gbé.
Ó lè jẹ́ ìlú èbó, ó lè jẹ́ Áfíríkà.
Kò síbi, kò sí àṣewọ̀n èso ògùn èbò, ṣé èbó náà lóògùn ni táwọn èso ògùn ni bí wọ́n máa ń tẹ̀ wá ni. Kò síbi tí ògùn etí ṣiṣẹ́.
So bàbá, ìtẹ̀ sọ ní pé gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti fowó sóògùn rí, tó bá rí pé oògùn yẹn ò ṣiṣẹ́,
tó wá rí pé ògùn yẹn ò ṣiṣẹ́, wọ́n lọ lu ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà.
kán lo Ẹ̀bẹ̀ àwọn àgbà yìí, ẹ tó máa fọṣẹ yẹn bá nà sókè.
Ó ní ẹ̀bẹ̀ àwọn tó bá lò
Ọṣẹ yìí, tó bá lò ó, á wá fa kí gbogbo oògùn tó ti ṣe wá máa ṣiṣẹ́.
Àti tó ti lò tipẹ́, àtògùn tí ó ti ṣe sábẹ́ lómi ńgbà kékeré.
Á wá máa ṣiṣẹ́.
Yóò bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ nítorí pé àwọn àgbàlagbà ó yọ́nú sí i.
Tágbàlagbà bá ti yẹnu parí.
Tágbàlagbà bá ti yọ́nú sí yàn, ọ̀rọ̀ yẹn ti dayọ̀, ọ̀rọ̀ yẹn ti lójútùú. Ẹ gbọ́, gbogbo téèyàn ń ṣe yóò máa lọ déédéé ni.
Yóò máa lọ déédéé.
Yóò máa lọ déédéé.
Bàbá, bá tún nọ́mbà yìí kò fáwọn èèyàn.
Nọ́mbà mi ni 090
+23490 60 300
60 300 508.
508. Ẹ tún pèsè.
090
090 60
60 300 508.
300 508. Ẹ yá tún pèsè.
090
+23490 60 300 508.
60 300 508.
Bàbá, ẹ má ní mo dà iná àmọ́ ẹ já tó pẹ̀lẹ́ kan sí.
090
+23490 60 300 508.
60 300 508.
Ẹ pè bàbá, ẹ tún bi wọ́n léèrè nípa ọṣẹ yẹn. Bàbá ń sọ fún wa pé gbogbo ẹni tó bá ti ṣoògùn rí, tẹ́ ẹ bá rò pé kò ṣiṣẹ́, wọ́n ní ẹ̀bẹ̀ àwọn àgbà ló yẹ kéèyàn máa fi síwájú gbogbo oògùn tó bá fẹ́ ṣe. Ẹ bi bàbá léèrè ká tó ṣàlàyé fún yín síwájú sí nípa ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà yẹn. Fóònù nọ́mbà bàbá nìyẹn o. Bàbá, ẹ já pé for the last time.
090
+23490 60 300 508.
60 300 508.
Nọ́mbà tó já sọ́dọ̀ bàbá nìyẹn. Bàbá náà, kí wàá ní nǹkan tẹ́ ẹ lè sọ fún àwọn ìjọba gan nípa ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìdájọ́ ikú Mohbad ṣe ń wọlé, torí àwọn èèyàn ń bínú.
Ṣe rí?
Àwọn èèyàn ń bínú.
Àrò àwọn ìjọba náà ní pé
Wọ́n sì ní pé àgbèrè àlọ́jà kò rí ọmọ tuntun wọ́.
Ẹ mọ̀ gbọ́, àrò ìjọba kí wọ́n bá wa dájọ́, ṣùgbọ́n ẹjọ́ yẹn ó dára rẹ̀.
Ẹ tó rìpítọ̀ ọ̀rọ̀ náà, ẹlẹ́jọ́ yóò dára ẹ̀.
Ṣe mọ̀ pé èèyàn lè Ẹja gba ìjọba ó dájọ́, ṣùgbọ́n ẹjọ́ yẹn tí wọn ò bá tiẹ̀ fẹ́ dá bó ṣe tó àti bó ṣe yẹ, ẹ̀gbọ́n ìbá mi, ẹjọ́ yẹn ó ṣe kí ni?
Bẹ́ẹ̀ni. Ẹni yóò dára ẹ̀.
Ó dára rẹ̀. Àní kọ́sùn kọ́dún yìí tó dé lájì, ẹ̀mí ẹ wò mí dáadáa.
Ẹni wọ́n máa ṣẹ̀sìn gbangba.
Mo fi gbogbo gbarumọlẹ̀ búra fún yín. Ẹni ọkùnrin kan sì wí fún yín o, ẹ̀sìn tí wọ́n sì ẹ̀sìn gbangba ni o, kì í pé wọ́n ó kú lójijì.
Ṣùgbọ́n ẹ̀sìn gbangba.
Wọ́n ó sì ẹ̀sìn kí wọ́n tó wá lọ dájọ́ kú fún wọn. Ṣé ti yẹn ẹni tó ṣẹ̀sìn táṣìírí ẹ̀kọ́ tó gbogbo ẹ̀kọ́ ni pé àtúwọ̀ ló ṣe gbá ẹ̀yà sí wọ́n, wọ́n tún padà dájọ́ kú fún náà o.
Wọ́n tún
Ẹ wo bí.
Ìyá di méjì.
Ẹ lọ kọ́lẹ̀. Yóò lè ó lè dáwọ́ olórúkọ o, ṣùgbọ́n wọ́n padà dájọ́ fún wọn Nígbà tó bá ṣẹ̀sìn tán.
Pẹ̀lú bó ṣe ní kò sí ìdájọ́ Nàìjíríà yẹn, Wọ́n padà dájọ́ fún wọn.
Ìdájọ́ ń bẹ. Ìdájọ́ ní sọ pé òsì ìdájọ́. Ẹni bá ní òdì ìdájọ́ kọ́ lọ́ọ̀ dáná náà. Ta ló ń jò sí nígbà bàbá kan ṣe kíní kan jò ní kọ̀lú ẹ̀wọ̀n, wọn ò dájọ́ kú fún bó ṣe ní fọ̀tò lè kaná tó.
Tó lè kan náà.
Ìdájọ́ ń bẹ Nàìjíríà o.
Tó bàbá, ẹ ti fi ohun àgbà, ẹ ti fi sọ̀rọ̀, ẹ ní pé ìdájọ́ ẹ̀sìn gbangba ẹni kakọ́ máa retí yẹn lọ́dún àwọn tó bá lọ́wọ́ nù kúrò
bá ti lóṣù 2 àti wà February báyìí, kó tó tóṣù kẹfà. Ẹ kúrí.
Torí pé gbùrùgbùrùgbùrù ọ̀rọ̀ yẹn ṣàn dàrú, ọ̀rọ̀ yẹn ṣàn dàrú.
Àní ẹjọ́ yẹn ti da, yóò dára rẹ̀ láìpẹ́ sẹ́. Ẹ máa wọ ẹni mo sọ bẹ́ẹ̀.
Ẹjọ́ ò dára rẹ̀.
Èmi ni mo wí bẹ́ẹ̀ fún yín láìpẹ́ yìí ni o. Àwọn tó pa wọ́n ṣẹ̀sìn, bí mo ṣe ń sọ yìí, wọ́n gbọ́, àyà wọn ti máa jábàá yìí.
Pé ha, wọn ní mọ ibo ni ẹ̀sìn yẹn fẹ́ gbà wá.
Tó bá gbọ́n tí mò ń wí yìí, bàbá, Yóò lọ lé ológun rẹ̀.
Ó bẹ́tà kọ́ lọ jẹ́wọ́ fúnra.
Ológun rẹ̀ bá sí tí ò bá ní parọ́ fún yẹn, kó sọ fún pé lọ jẹ́wọ́.
Bàbá, ṣé ibi tẹ́ sọ̀rọ̀ lọ yẹn, ọ̀rọ̀ ni o. Tí wọ́n bá ń sáré lọ sádi olóògùn kan kọ́ pé káṣírí àwọn má tù, ṣé àmọ̀ pé àìmọye oògùn làwọn náà ti ṣe?
Ṣe rí òkú ọmọ irú ọmọ tó kú yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti dòkú gbogbo ayé. Ṣe rí tí wọ́n bá lọ bólógùn kan, ìní parọ́ fún yín, ológun ọ̀hún ó lè kún wọn jókòó kọ́ ọlọ́pàá pé ẹ máa bọ̀. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín o.
Irú òkú ọmọ báyìí.
Kò sẹ́ni, kò sólógùn tí ó gbàbọ̀dé ń pa gbólógùn kan gbàbọ̀dé bóun náà gbogbo ọmọ bí wọ́n ti pa nù. Kò sólógùn tó gbọ́dọ̀ gbàbọ̀dé ẹni wọ́n pààyàn ọmọ irú ọmọ irú ọmọ ẹ mọ pọ́ dídí ìran kan ní ló ti dàrú.
Gbogbo àgbáyé, gbogbo àgbáyé ni.
Kì í ṣe pé wọn ò ní ṣé wọ́n lè ríru rẹ̀ mọ́ ni. Wọ́n lè rí Gbogbo àgbáyé ni.
Gbogbo àgbáyé ni.
Tó ti yẹ yín gbé báwọn tí wọ́n wá máa lọ bólógùn láti jọ ẹ̀ náà ni. Àwọn tó ṣe ń lọ bólógùn, ṣùgbọ́n tí àṣírí wọn wà ní.
Síbẹ̀síbẹ̀.
Síbẹ̀síbẹ̀ tún lé sí ni.
Ó tún lé sí ni, bàbá.
Àwọn èèyàn onígbàgbọ́ pé ọ̀rọ̀ yín lè takòkò yìí.
Kódà láàrin ọjọ́ kẹta, ẹ wọ́ bàbá, ẹ̀yìn mo fọwọ́ àtọmọdé lẹ́nu ìgbà tí kú Mohbad ṣẹlẹ̀, lábá tiẹ̀ ṣàdéhùn fáwọn èèyàn ẹ̀ẹ́dẹ̀gbẹ́ táwọn bá ti sọ̀rọ̀ àkínyẹ, lábá sọ fún ẹ pé ẹ̀yin èèyàn o, títí tí a fi rí ìdájọ́ òdodo nílé iṣẹ́ wa yìí, ọ̀rọ̀ Mohbad la mọ̀ sọ. Àwọn arúgbó bọ́yọ̀sẹ̀ kan láfi rí àti ṣàdéhùn sí, Àti ṣèlérí.
ṣèlérí.
Àwọn àníkù mẹ́wàá látìgbà náà, àtìgbà náà bá ti wọ̀ nìyẹn o.
Ọlọ́run fún yín ṣe ẹ ṣàṣeyọrí lórí rẹ̀.
Àmín. Àmín, àmín.
Kó tó tásìkò tí mo wí, ẹ rí i pé ọ̀rọ̀ ó yanjú, kí bàbá rẹ̀ ó fọkàn balẹ̀ bí ó bá wà.
Kí bàbá rẹ̀ ó fọkàn balẹ̀.
Kó má dara rẹ̀ láàmú mọ́. Èmi ni mo wí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, ẹ pé ẹ pàjájẹ fún mi. Ìdí pé mo fẹ́ sí oògùn kankan o.
Pé ṣùgbọ́n ẹni tí yóò ṣẹlẹ̀ pẹ̀lú ojú àgbà.
Sàkún tèmi wò lọ ni o, tí mo rí ni o, nígbà tí n fi ṣe nǹkan kan o, ṣùgbọ́n sàkún tí mo rí bí ó ṣe rí nìyẹn.
Mo rí pé ẹ sọ lẹ́ẹ̀kan pé kàkà kọ́rọ̀ yẹn rọ̀, ó tún lè sí lójú.
Ẹ ń lé sí ni.
Wọ́n dẹ̀ lọ ilé ológun.
Ẹ orí ọmọ yẹn ni, orí ọmọ yẹn ló lè.
Àwọn náà lọ ilé Àwọn tó wá ń bú bàbá Mohbad nǹkan.
Orí wọn burú ni bàbá. Bẹ́ẹ̀ bá lórí ìgúnnu kó dáa, ṣẹ̀ ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Kó gà kàbà kó fi lọ tún kí ẹ̀ náà òfin náà kó fi jóra rẹ̀ wò. Ẹni tó bá lórí bàbá Mohbad ò pé àbórí bàbá Mohbad ò dáa, kóun náà bẹ́ lọ́n kóun bí.
Wọ́n ní tọ́lá àwọn èèyàn ràn lọ́wọ́, wọ́n ń fún lówó.
Tọ́mọ rẹ̀ ni gbogbo ó jẹ́ ń fún yẹn, ṣé Mohbad ò ní fún tó bá wà láyé ni? Mohbad ò fún un. Bí ẹ bá ṣe pé bóyá àwọn tó ń bú bàbá náà, orí wọn ti dàrú. Orí wọn ti dàrú o.
Iná ọmọ, iná ọmọ lélẹ́yìí.
Lọ́mọ fi jó wa.
Àmín, àmín, àmín.
Wọ́n fi jó wa. Kì í ṣe irú ọmọ ló yẹ ó kú, ṣùgbọ́n alágbára kankan lọ́dọ̀ Ọlọ́run.
Alágbára.
Kì í ṣe irú rẹ. Ẹni tó bá bàbá Mohbad, orí ẹ ti dàrú ni. Bàbá Mohbad tó bá fún bàbá Mohbad gbogbo mẹ́lẹ́ ayé kan gbé fún, kò lè dàgbò lè dàbí Mohbad lọ́dọ̀, kò sí lè rí Mohbad mọ́ láyé lọ́jọ́ ní ọmọ rí. Ọgbọ́n ọmọ rẹ ṣe wà tó dàgbà, kì í ṣe Mohbad wọn ó pè.
Kì í ṣe é.
Ọmọ rẹ wọn ó pè. Bọ́dà tó bá tún lẹ́bùn tó ní, tó bá tún kọ́ lójú lé mọ́, ṣé orin tí bàbá Mohbad ń kọ sóò ní Mohbad ń kọ?
Àbí àpẹẹrẹ kan nìyẹn, bàbá ẹ̀ sàn kọrin.
Yàtọ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tó mọ̀.
Ó kálukú wálé ayé wá ṣe tiẹ̀ ni. Ẹni bá bú bàbá Mohbad, onítọ̀hún náà kó bẹ́ẹ̀ náà kọ́ mọ́tò kí irú ẹ̀ ṣẹlẹ̀ sínú tòun náà.
Kó wá wo bó ṣe máa ń rí.
Lára. Ọmọ bàbá Mohbad tún jọkùnrin ní tó ti ń ẹ̀mí ó yẹ ìbọ̀tà rẹ̀ ó ti kú náà.
Ó yẹ kọ́ta ẹ̀ ò ti kú.
Ah, bàbá ọmọ rọrùn irú ọmọ tí irú ọmọ yẹn sọ yẹ kí irú ọmọ yẹn ó kú mọ́ mọ́ yẹn lọ́wọ́ ni kò yẹ, ṣùgbọ́n Ọlọ́run tó dá gbogbo wa, kò tún ta fẹ́ ṣe tó bá ti gbé dé.
Tó bàbá ẹ, adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ẹ bá ń dákọ̀ yín fáwọn ẹlẹ́kùnrẹ́rẹ́ kẹ́ẹ̀dẹ̀ tó bá ń sọ̀rọ̀ nípa ọṣẹ yẹn lọ́wọ́ parí kó tó ní kó máa yọ̀ǹda yín.
Ẹ ṣeun. Orúkọ mi ní Olúwo Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ.
Àdúrà wo gbà.
Àmín.
Ọṣẹ tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, òun ni ọṣẹ ìbí àwọn àgbàlagbà. Tẹ́ bá gbìyànjú kẹ́ ní, ẹ gbìyànjú kẹ́ ní ọṣẹ náà lọ́wọ́. Tẹ́ bá ra ọṣẹ náà, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń lò lágbá Elédùmarè, bóyá ẹ ṣe nǹkan kan tipẹ́tipẹ́, ẹ gbìyànjú nǹkan kan ni, ẹ lé nǹkan kan ni, mo nígbàgbọ́ pé lágbára Elédùmarè, ara ó dẹ̀yàn. Èyàn ó ra àánú gbà, èyàn ó rí àánú gbà lọ́nà kan, lọ́nà téèyàn ò lérò. Kò sí bí nǹkan ṣe lè le tó, téèyàn bá ti mú ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà, táwọn àgbàlagbà ti yọ́nú sí yàn, àdúrà yẹn ti gbà.
Àdúrà ti gbà.
Àdúrà ti gbà, kéèyàn fọkàn yẹn balẹ̀ ní. Tó ti yé yín, ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà, ẹ gbìyànjú kẹ́ rà á.
Ẹ ṣeun bàbá. Ẹ agbára ọlọ àmà rí yín báwo.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gẹ̀ẹ́tọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, kò ní jù báyìí lọ. Ẹ kú kalẹ̀.
Radio Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérègbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbẹ́tò tòní dé Quadri Hamzat, ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbálẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà, àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí i pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ jẹ́ ká máa kí i pé ẹ kú àmójúbà, ẹ kú ìfẹ́, ẹ kú gbogbo bí ẹ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ̀rí pa ti ṣàlàyé fún yín pé níléeṣẹ́ QH Radio, àwọn nǹkan tó bá ń lọ, àní fi àní jẹ́ kí tiyín ó di gbogbo àwọn nǹkan tó bá yẹ ká ṣàlàyé fún yín lénìí, lọ́la, lọ́túnla, ní gbogbo ìgbà, bí a ṣe máa máa mú wá fún yín nìyẹn. Now, ẹ jẹ́ kí kọ́ kéde kéde kan fún yín pé ẹ lè máa rò pé ẹ gbọ́ wa lórí rédíò. Ẹ rédíò app yẹn ní fault títí ọ̀la a máa yanjú ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé orí YouTube lẹ ti pàdé wa. Ọ̀pọ̀lọpọ̀ aláwọ̀ ọ̀mọ̀gbà tá a ṣe live program yẹn, kí ni ẹ rédíò app wa yẹn ní àwọn fault kan. Títí ọ̀la lágbára Ọlọ́run a máa yanjú ẹ̀. Bákan náà, kí n sọ fún yín pé mo lálejò, ẹ ṣe lé ní, mo ní voice note, ẹ ṣe léjì. Ó wá láwọn nǹkan kan tó jẹ́ pé bàbá máa sọ fún wa, ẹ ṣe lẹ́lẹ́kẹta. Tó bá níbẹ̀, ẹ jẹ́ kí àlejò mi, ẹ jẹ́ kí wọ́n kí yín. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ rọra o, ẹ kú dédé àkókò yìí.
Ẹ bá ń sún microphone yẹn dáadáa kí wọ́n bá ń gbóhùn sókè ká lè gbọ́ yín dáadáa.
Ẹ kú dédé àkókò yìí. Olóyè Kọ́dírì, àdúrà yín ó gbà.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Ẹ kú ọjọ́ pípẹ́ bí ọjọ́ aṣọ ẹ̀, àdúrà ó gbà.
Àmín, àmín. Tó ẹ̀yin, ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Ẹ ṣeun. Orúkọ mi ni Olóyè Olúwo Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ, tí mo jẹ́ aṣojú ọba rẹ̀ Ògbóni fún àgbáyé nìsín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ó ti wá di tàgbáyé.
Ó ti di tàgbáyé, tí mo sì jẹ́ kókó pàtàkì kan nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́.
Kókó pàtàkì nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àwọn nǹkan kan bẹ tèmi àti ìjọ sọ kó tó di pé gúnlẹ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ẹ ti lọ ṣe àwọn research kan. Ṣé ẹ̀yin oníṣègùn ìbílẹ̀ náà máa ń ṣe research ni?
Ní àwa náà máa ń ṣe, a máa ń ṣe rìsáàsì, nítorí wípé ní ayé tó kù tá à ń lò ní ìsìn, téèyàn bá máa tẹ̀síwájú lórí ìmọ̀ téèyàn bá ní, ẹ̀yìn ló ń tọ̀ wọ́n máa lọ.
Ẹ̀yìn ni ó máa lọ.
Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn aláwọ̀ funfun, àwọn èèbó aláwọ̀ funfun, wọ́n ń tẹ̀síwájú lórí ìwádìí, òun ni wọ́n ṣe ń jù wá lọ lórí gbogbo nǹkóhun. Iṣẹ́ ìṣègùn tẹ̀sí ń wéwí àti egbò yìí, iṣẹ́ téèyàn gbọ́dọ̀ máa ṣèwádìí lórí ẹ̀ ní gbogbo ìgbà kí ìgbà ni.
Ní gbogbo ìgbà kí ìgbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin yẹn wá, mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ láàrin ìṣẹ́jú kan.
Ẹ farabalẹ̀ láàárín ìṣẹ́jú kan. Ó ní kókó kan tí bàbá fẹ́ sọ fún yín. Ó ní kókó ọ̀rọ̀ kan tó jẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Tẹ́ bá wá gbọ́ tán, ó lè wúlò, ó lè má wúlò, ẹ̀yin lẹ máa mọ̀ nínú ọkàn yín pé ṣó wúlò ṣáá. Ó ní kókó ọ̀rọ̀ kan. Ṣé ẹ̀rọ fún máa sọ fún pé oníṣègùn ìbílẹ̀ tó dájú òun ni bàbá yìí. Ó wá ní nǹkan kan tó jẹ́ pé wọ́n mú wá tí wọ́n àti ìmúrú ẹ̀ wá fún wa rí. Bàbá, mo fẹ́ kí àwọn èèyàn kọ́kọ́ mú fóònù nọ́mbà yín dání náà ká tó tẹ̀síwájú. Mo fẹ́ kẹ́ ẹ pé fóònù nọ́mbà tó jẹ́ pé ẹ̀ ń lò fáwọn èèyàn.
Ẹ bá já sọ̀rọ̀ nọ́mbà lẹ́ẹ̀kẹjá sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ tó jẹ́ kókó ìkòyè kan nọ́mbà ń bọ̀ bá já nọ́mbà lẹ̀.
Bọ́kàn rò pé káwọn èèyàn kan jàǹfààní nọ́mbà yín ni.
Ẹjẹ́ á ṣètò jẹ́ kókó tí ó ṣàǹfààní fáwọn èèyàn tí ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni.
Ẹ tí fẹ́ fún wọn nọ́mbà.
Ẹjẹ́ á ṣe tí ó ṣàǹfààní, tí ó sọ kálukú láǹfààní ní ẹjẹ́ á ṣiṣẹ́ lórí rẹ̀ náà kó tó ku nọ́mbà. Gbọ́.
Ntí bàbá mọ̀tò ntẹ́ mọ̀tò gbélé mọ̀tò lágbára.
Bẹ́ẹ̀ ni.
Now, à ń ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad láti ẹjọ́ yìí. Gbogbo ọ̀nà là ń gbà láti rí justice, gbogbo ọ̀nà làwọn èèyàn ti gbà láti fi wà ara ẹ̀ náà ní tiwa táwa náà rìn yìí. Oníkálukú ti rìn títí títí, a ti sáré, a ti gbìyànjú, a ti ṣe ṣe ṣe, síbẹ̀ a ṣì wà lórí ẹ̀. Bàbá, ọ̀rọ̀ kù Mohbad yìí, bẹ́ẹ̀ ṣe fojú àgbà wò, báwo ló ṣe rí lára tì í?
Kò sí bó ṣe rí lára ẹnì kankan tí ò rí lára ẹni tó bá ní ikú ọmọ náà ò dùn òun. Onítọ̀hún bóyá onítọ̀hún bóyá òbí mọ láyé gan gbọ́dọ̀ dùn. Ẹ gbọ́ mi?
Ń gbádùn.
Pé gbogbo ẹni tó bá ti lẹ́jẹ̀ lọ́rùn, kò sẹ́ni tí wọ́n pa èèyàn kan bí ìgbà tí èèyàn pa ẹran tí ò ní dùn yẹn. Báwa náà bímọ tó ṣe ọlọ́mọdé aburú ṣẹlẹ̀ sí wa, kò sẹ́ni tó lè gbàdúrà rú rẹ̀ kó jáde kó gbàdúrà pé kò náà bímọ kó tó bá wọn. Kó tiẹ̀ má lò kìkì ẹja fi lò kìkì lẹ̀ kọ́kàn dàgbà tó bó ṣe dàgbà wọn, kó sì wàá fò sánlẹ̀ kó kú, kẹ́nìkan kọ́ mọ́ bímọ bíi tíkú rẹ̀ ti wá.
Bàbá, Ṣé ẹni kẹ́ tó tú ìrọ̀rọ̀ tó pọ̀ kí n dẹ̀ tó play voice note ọwọ́ mi, ẹ ṣàlàyé kankan lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀mú kankan wá fáwọn èèyàn.
Bá mi. Bẹ́ẹ̀ ni.
Ẹni rú rẹ̀ kò ṣẹlẹ̀ rí jọ́tẹ́ tí ń ṣiṣẹ́ fún yàn.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ sọ pé ẹ rò? Kí ni iṣẹ́ ìwádìí tẹ́ ẹ ṣe? Kí ni nǹkan tẹ́ padà mú bọ̀ tẹ́ ẹ lẹ́fẹ́ kí gbogbo àwọn fáǹsì wa ó jàǹfààní ẹ̀?
Ẹ ṣeun aláàjì, yóò dáa fún yín, ọpọlọ yóò ní jọba.
Àmín.
Ẹ ṣe rí ìwádìí tá a ṣe àti ìrìn àjò tá a rìn, a rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ ń gbọ́ Yorùbá mi.
Bẹ́ẹ̀ni.
Wọn a máa sọ pé àwọn ṣe oògùn kò ṣiṣẹ́. Ẹlòmíì olóhùn rúbọ kò ẹbọ ò gbà. Kódà pàápàá bá àìsàn bá mẹ́lòmíì tí wọ́n bá ṣàgbo àìsàn fún, àgbo tí gbogbo èèyàn ń lò tí wọ́n bá ṣe fún nítọ̀hún kò ní í ṣiṣẹ́.
tó ń ṣiṣẹ́,
Irú ẹni bẹ́ẹ̀ ó lè ṣàwúre, yọ wẹsẹwẹsẹ, kò ní í ṣiṣẹ́. Èyí ló wá mú wa láti ṣe ìwádìí pé kí ló lè mọ́ farú nǹkan bẹ́ẹ̀.
Kí ló ń fa kán máa sun ájò kó má ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀wájú bàbá.
Ìwádìí wa fi yé wa wípé nígbà tí Ọlọ́run Elédùmarè tó dálé ayé, ó láwọn kan tó fi lé ayé tó kó lé wọn lọ́wọ́. Ẹ gbọ́, ṣé aláwọn tó sì kó lé lọ́wọ́ wọn lè ṣe bó bá ṣe wù wọ́n.
Ọlọ́run kó lé ayé, ó kó fáwọn èèyàn kan.
Ó kó Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn tó wá kó lé ayé náà fún, wọ́n lè ṣe bó ṣe wù wọ́n.
Ẹni wọn ò ṣe bó ṣe wù wọ́n.
Ẹ gbọ́, Ẹni tí àwọn tá à ń sọ yìí tí wọ́n bá ń bínú sí, Ọlọ́run gan bínú sóńtọ̀ wọn.
Fọ́tò rẹ̀. Ẹni táwọn yẹn bá ń bínú sí, Ọlọ́run ló ń bínú sóńtọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè
Ẹni táwọn àgbàlagbà bá ti ń bínú sí, ẹ gbọ́, àwọn àgbàlagbà ẹni wọ́n bá ń bínú sí, Ọlọ́run ní ń bínú sí. Àfẹni tí bá ń tanra rẹ̀ jẹ, tí bá ń parọ́ tán ẹnìkan ló kù o. Ẹ gbọ́ Yorùbá mi, tí ẹnìkan máa ń parọ́ tán ẹnìkan pé kò sí àwọn, kò sí èèyàn kankan bì kan, àbí àfà kan, àbí wòlíì kan, àbí babaláwo kan, àbí oníṣègùn kan, ó ní kò sí ti àwọn táwọn wí, irọ́ ló ń tọ̀ ń pa. Ṣé Yorùbá mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Béèyàn ò sì fi tí wọ́n ṣe, kò sọ́nà àbáyọ.
Èyí gbọ́dọ̀ tó fi tàwọn tẹ̀ sọ yìí ṣe.
Èèyàn gbọ́dọ̀ fi ṣe o.
Ṣé pé wọ́n á máa fa kí àwọn èèyàn ṣáájú kò má ṣiṣẹ́?
Yóò dáa fún yín, wọn a máa fà á. Ṣé ẹ rí ní tá à ń pè lájò ní oògùn ṣíṣe?
Nígbà tí Elédùmarè ti fàṣẹ sóògùn pé ṣíṣe ni fún wa ká máa ṣe, àwọn àgbàlagbà yìí á máa fàṣẹ sí i. Ẹni tí àwọn àgbàlagbà táwọn yìí bá dunnú sí, tí wọ́n bá yọ́nú sí, kódà tó ń tọ̀hún bá lọ ilé oníṣègùn, tó bá jẹ́ pé irọ́ ni ẹ pa fún un, olóògùn kan gbowó lọ́rẹ̀, ó bá gbé nǹkan kan lé lọ́wọ́, ṣùgbọ́n nítorí báwọn táwọn wí yìí dunnú sí i, tó ń tọ̀hún ní nǹkan náà bá máa dáa.
tí wọ́n ń dunnú sí i, Bàbá, àwọn ló àlẹ́ sọ, àwọn làwọn náà ti pé tí wọ́n bá ti ń dunnú sí yàn, gbígbọ́ náà dunnú sí yàn, tí wọ́n bá bínú, gbígbọ́ náà bínú ni.
Àwọn àgbàlagbà ni.
Àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé àwọn kan bẹ tá à ń pè lágbàlagbà?
Ẹ kì í ṣe tá a lè máa sọ lórí atẹ́gùn ni. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá yóò mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n ń pè lágbàlagbà.
Àdúgbò wo làwọn àgbàlagbà yẹn máa ń gbé?
Yóò dára fún yín. Àwọn àgbàlagbà tá à ń sọ yìí, kò sí ìdílé ẹni tí wọn ò sí. Ó lè wà ní ọmọ ìyá èèyàn, ó lè jẹ́ ìyá tó bí èèyàn gangan, ó lè jẹ́ ìyàwó téèyàn fẹ́ sílé, tàbí ó sì lè jọmọ téèyàn bí. Kò síbi tí wọ́n yè sí o.
Kò sílùú tí wọn kì í sí. Ṣé tá a bá yẹ tó wà lamẹ́ríkà, tó wà Canada, tó wà London, ṣé àwọn àgbà máa wà bẹ́ẹ̀ náà?
Tó wà l'Amẹ́ríkà, Kò síbi tátẹ́gùn ò fẹ́ dé. Ẹ gbọ́, àwọn Yorùbá ni wọ́n ní àjẹ́ ńlẹ̀ Sókótó, ọwọ́ sá lọ kàlà. Ẹni tájẹ́ lé kúrò nílùú Ọ̀yọ́ tó wá torí pé òun lọ ìlú Èkó, sájẹ́ òní rò mọ́, sájẹ́ òní rí mọ́ ni wọ́n rí.
Ṣé pé wọ́n tó máa rí tó adé lóògbò?
Àfi tó bá kú. Bó bá kú gan, wọ́n tún rí. Wọ́n Ọlọ́run tó fún alágbára débi pé kò sí tí wọn ò lè dánwò lórí èèyàn. Àdúrà tá a máa gbà ni pé a máa bẹ̀ wọ́n ni. Kò sẹ́ni, kò sì sólóògùn àbálàfà kan àbí wòlíì kan ní tí máa ń parọ́ lókù tó ní nǹkan kan bá wọn ṣe lẹ́yìn kéèyàn máa bẹ̀ wọ́n.
Ìtẹ̀ ń sọ ni pé irú àwọn àgbà tẹ̀ ń sọ yẹn, ẹ̀bẹ̀ lọ̀rọ̀ wọn ní ìdíkéyàn tó sóògùn.
Ẹ̀bẹ̀ ni.
Ẹni bá fẹ́ sóògùn kankan, kó kọ́kọ́ bẹ àwọn àgbà yẹn.
Ẹ̀bẹ̀ ni o. Ẹ̀bẹ̀ ni. Kì í ṣe kéèyàn tó ṣàwúre kó tó. Ẹlòmíì ti fowó ńlá tó pọ̀ ribiribi sògùn.
Ó ti fi sóògùn tọ́rọ ẹlòmíà lóògùn òṣìṣẹ́.
Tó ti fowó, ẹlòmíì gan ti ó ti sológun mí dèké lónírọ́.
Àní kò mọ̀ ògùn ṣe.
Wọ́n ní, "Ó, irọ́ ní pa."
Ṣé pé ẹ̀bẹ̀ àwọn àgbà yẹn ó lè dín èèyàn lọ́wọ́ kó ògùn yẹn má ṣiṣẹ́?
Ó lè díyàn lọ́wọ́, yóò tiẹ̀ díyàn lọ́wọ́ ni. Ẹni tí bá máa ń sóògùn tí ò ní tá à ń pè lẹ́bí àwọn àgbà, ń pọnmi sẹ́yìn àmù lásán ni. Ẹni tí bá ń sóògùn tí ò ní nǹkan tá à ń pè ní ẹ̀bí àwọn àgbàlagbà yìí, tó ti yé yín, ẹ̀bí àwọn àgbàlagbà tá à ń sọ yìí, oríṣiríṣi ni o. Ọṣẹ rẹ̀ ń bẹ tí èèyàn máa fi wẹ̀, ẹbu rẹ̀ ń bẹ, bó kálukú bá ṣe mọ̀ sí ni.
Irú èwo lè wá sọ pé ẹ mú fún wa tẹ́lẹ̀ fẹ́ fún wa lọ́tẹ̀ yìí?
Yóò dára fún yín. Eléyìí tèmi gbé wá tí mo fẹ́ fi ṣe àwọn èèyàn mi láǹfààní, ọṣẹ ni.
Ẹ̀ẹ̀kejì ni pé bẹ́ẹ̀ ṣe wòye ọṣẹ bó ṣe lágbára tó, báwo ni kò ṣe ní wọ́n jù fún àwọn fáǹsì wa láti jàǹfààní ẹ̀?
Ṣé rí Ọlọ́run ní tí ó bá ti kan ẹ̀yìn àwa ló kàn. Ní tá a bá ti ṣe, gbogbo ní tá a máa ṣe tí ò gbọdọ̀ burúkọ iléeṣẹ́ yín yẹra gbọdọ̀ máa ṣe. Nínú àwọn tá a fẹ́ lómi wà gbẹ́tọ́ lọ́n bá kádàrá pé ẹ̀yìn òògùn èyí òògùn. Ẹni tó bá bá ìrànlọ́wọ́ sọ́dọ̀ èèyàn, bóyá ó kù díẹ̀ káàtó fún un, tí èèyàn pé nǹkan kan iye kan lòún fẹ́ tọ́sẹ̀ yìí o, tí ò bá ní ṣé dandan ní nígbà tí ì ṣe pé èèyàn ò rán tọ̀hún lọ́wọ́. Àbí ìbá mi ò yé yín?
Ó yé mi, bàbá.
Òun onítọ̀hún lọ́wọ́, kì í ṣe owó tó pèèyàn lẹ́mìí. Tó ti yé yín, kì í ṣe owó tó pèèyàn lẹ́mìí. Ìkànnù ìkejì tó tún wá jẹ́ kókó, ṣé ń gbọ́ tí mo tún fẹ́ ṣàlàyé?
Bẹ́ẹ̀ni.
Irú èmi tí mò ń wádọ̀ tí mo jókòó, tí mo bá fún yàn lóògùn, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, torí pé àwọn èèyàn burúkú ti gbèyàn rí jẹ́. Tí irú mi bá fún yàn ní oògùn, bẹ́ẹ̀ mo fún yàn ní nǹkan kan, tí nǹkan tí mo fún un tí ò bá tí ì rí bẹ́ẹ̀, ẹ gbọ́ Yorùbá mi o. Ó kù díẹ̀ ni, kì í ṣe pé mo parọ́ fún un àbí tí mo gbé fún un ọ̀tọ̀ ni. Ṣé Yorùbá mi yé yín?
Bẹ́ẹ̀ni sà.
Pé àbí tí mo gbé fún yàn bóyá ó yàtọ̀, irọ́ o. Bóyá bí mo ti ń sọ̀rọ̀ yìí pé ní ẹ̀bẹ̀ ẹ, bóyá mo wá torí pé èèyàn wá ń pè mí àbẹ́ nìkan ṣe àtòrí tí màá jẹ, mo wá parọ́ fún, irọ́ ni, kò sí ní tó jọ bẹ́ẹ̀. N tá ń pè lẹ́bí àwọn àgbà.
Ǹjẹ́ wà níbí?
Ó wà níbí. Ẹ dákun, ẹ bá ń gbé kinní tí mo gbé sínú ọ̀rá lẹ́ẹ̀kẹ́, bá ń gbé jáde. Ó wà níbí. Ọṣẹ ni.
Ẹ lọ ṣẹ ni.
Ọṣẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ sọ pé tó bá ti ń lò ó, ẹ láwọn àgbà ò mọ̀ yọnu sí ní gbogbo ibi tó bá wà.
Ẹ jẹ́ ìran yín létí, mo ti fún àwọn èèyàn lọ́sẹ̀ kan ní tàgbé ní atónígbà.
Abẹ́ ni wọ́n ti nǹkan bíi bẹ́ẹ̀ ni, nǹkan bíi ó mà ti tó bí ọdún kan báyìí.
Ṣé ẹ bá Lọ lọ́hùn. Bẹ́ẹ̀ ni.
Mo ti ẹ̀ challenge àwọn èèyàn jọ kan, mo ní ta bá rá èèyàn tó sanwó ọṣẹ náà fún yín tẹ́ ẹ̀ fún lọ́ṣẹ rẹ̀, mo ní kí kan jáde kan sọ fún mi.
Kò sẹ́ni tó sanwó fún mi tí mi fún.
Bọ̀ mo ní pé mi ò rí èèyàn jáde.
Kò sẹ́ni tó sanwó fún mi ní ọṣẹ tí mi ò fún. Ẹni tó bá sanwó fún mi Tí mi ò bá rí ibi tó wà, tí mi ò bá rí fi ránṣẹ́ yín, sọ fún tọ̀ kó fowó rẹ̀, kó fi kíní nọ́mbà ránṣẹ́, màá dáwó rẹ̀ padà fún.
Mo ti ẹ̀sọ́ gbàgbọ́ ẹni tó bá fún lówó tẹ̀ fún lọ́ṣẹ yẹn, but mi ò rí yẹn tó pè mí.
Ṣé wá rí ọṣẹ náà nígbà tá a tà, àwọn tá a tà fún, ṣé rí ẹlòmíì wọ́n máa ń si ọ̀rọ̀ gbọ́. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń gbọ́ nǹkan lórí ẹ̀rọ ayélujára, ẹlòmíì máa ń si ọ̀rọ̀ gbọ́. Ó ní wọ́n fi ń sọ ọ̀pọ̀lọpọ̀ yẹn lónírọ̀ o. Ìgbà tí mo sọ̀rọ̀ ọṣẹ náà lọ́jọ́ sí, kì í ṣe pé mo sọ pé ẹni tí mo bá ti fún lọ́ṣẹ náà yóò di olówó àbí yóò di ọlọ́rọ̀ ayérayé. Mo sọ, ṣùgbọ́n mo sọ fún pé tó gbọ́n tọ̀hún bá jẹ́ 10, ó sì ti kó kẹyọ̀ kan àbí kó tán.
Ibi tẹ́tẹ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lọ́nà ni pé ẹni tó gbọ́n tàn bá jẹ́ 10, ẹni kò fọkàn sí kó kéré tán, ìdajì ó tiẹ̀ kọ́kọ́ kúrò mẹ́.
Yóò sì máa rí ilé ayé rẹ̀ sí. Ṣé wàá rí bẹ́ẹ̀ ni ọṣẹ àwọn ẹ̀bẹ̀ àgbà yìí náà rí. Ọṣẹ àwọn ẹ̀bẹ̀ àgbà ó dá gidigidi. Ọṣẹ àwọn bàbá wa ni, kì í ṣe pé irọ́ o, kì í ṣe irọ́ o. Ṣé ẹ ti gbọ́?
Ọ wà bí ọ sọ wà bí.
Ó ní.
Ẹ jẹ́ n wò.
Ọṣẹ òun ní.
Ok, mo ti rí. Ẹ kàn bá gbé sókè.
Ó ní.
So àwọn tó bá ti ń lọ ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà ni.
Ẹ̀bẹ̀ àwọn àgbà ni.
Gbogbo.